Gbankanbi TV.
Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV station lónìí. Àyíká tó fetí sílẹ̀ fún ìròyìn alẹ́ta mẹ́ọ̀ta tó mú wá fún wa láṣálẹ́ òní. Ààrẹ Buhari ṣàbẹ̀wò sí èrò 23 rélùwéè tó gba ìtúsílẹ̀ lọ́wọ́ ikọ̀ Boko Haram. Ààrẹ Muhammadu Buhari ti ṣàbẹ̀wò sí àwọn èrò 23 tí àwọn agbésùnmọ̀mí ikọ̀ Boko Haram jí gbé lásìkò tí wọ́n kọlu rélùwéè tí ń gbé wọn lọ láti Àbújá lọ sí Kaduna. Ní ilé ìwòsàn ilé ẹ̀kọ́ṣẹ́ ogun NDA tó wà nílùú Kaduna ní Ààrẹ Muhammadu Buhari ti ṣàbẹ̀wò sí àwọn ènìyàn náà lọ́jọ́bọ̀ lẹ́yìn tó fi lọ́lẹ̀ àwọn akẹ́kọ̀ọ́ ìsìn 79 ẹ̀kọ́ṣẹ́ ogun ojú omi orílẹ̀ àti òfurufú ilé ẹ̀kọ́ṣẹ́ ìmọ̀ nípa ogun jíjà NDA ní ìlú Áfíríkà nípínlẹ̀ Kaduna. Lásìkò àbẹ̀wò náà, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà kan sáárá sí àwọn ọmọ ogun Nàìjíríà fún iṣẹ́ akin tí wọ́n ṣe, pàápàá jùlọ èyí tí wọ́n fi rí àwọn ènìyàn náà tú sílẹ̀ lọ́wọ́ àwọn agbébọn ikọ̀ Boko Haram. Àwọn ọmọ ìgbìmọ̀ alábẹ́sẹ́kẹ́lé tí olórí iléeṣẹ́ ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà gbé kalẹ̀ lábẹ́ ìdarí ọ̀gágun-fẹ̀yìntì Usman Abdulkadir tó ṣe kòkáárí ìtúsílẹ̀ àwọn ènìyàn 23 náà pẹ̀lú wa níbi àbẹ̀wò náà. Èrò 23 tó kù lára àwọn tí ikọ̀ Boko Haram jí gbé lọ nínú rélùwéè Àbújá sí Kaduna gba ìtúsílẹ̀. Gbogbo àwọn èrò inú ọkọ̀ rélùwéè táwọn agbébọn jí gbé lójú pópó Àbújá sí Kaduna tó kù ní àhámọ́ àwọn ajínigbé náà ti gba ìtúsílẹ̀ báyìí. Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ti kéde èyí lọ́jọ́rú nínú àtẹ̀jáde kan tí Ọ̀jọ̀gbọ́n Usman Yusuf tó jẹ́ akọ̀wé ìgbìmọ̀ kan tí iléeṣẹ́ ètò ààbò ní Nàìjíríà gbé kalẹ̀ tí wọ́n sì ní SDSAC. Mo láyọ̀ láti fi tó gbogbo orílẹ̀-èdè yìí àti àgbáyé létí pé ní nǹkan bíi agogo 4 ìrọ̀lẹ́ Ọjọ́rú ọjọ́ 5 oṣù kẹwàá ọdún 2022, ìgbìmọ̀ ẹlẹ́ni méje kan tí olórí àwọn ẹ̀ṣọ́ olùdáààbòbò ààrẹ, Ọ̀gágun Leo Irabor kó sòdí gba àwọn èrò 23 tó kù láhàámọ́ àwọn agbésùnmọ̀mí ikọ̀ Boko Haram padà lẹ́yìn tí wọ́n kọlu ọkọ̀ rélùwéè tó ń rìnrìn àjò láti Àbújá lọ sí Kaduna lọ́jọ́ 28 oṣù kẹta ọdún 2022. Àtẹ̀jáde náà tún fi kún pé orílẹ̀-èdè yìí dúpẹ́ púpọ̀ lọ́wọ́ iléeṣẹ́ ọmọ ogun Nàìjíríà lábẹ́ ìdarí ọ̀gágun àgbà fún iléeṣẹ́ ọmọ ogun orílẹ̀ tó léwájú ètò yìí láti ìbẹ̀rẹ̀ títí dé òpin. Láfikún, àwọn àjọ aláàbò gbogbo àti iléeṣẹ́ ìgbòkègbodò ọkọ̀ fún ìrànlọ́wọ́ wọn. Àmọ́ ṣá, títí di àsìkò yìí kò sí ìròyìn kankan nípa ibi tí wọ́n gbé àwọn èrò tí wọ́n tú sílẹ̀ náà lọ tàbí bí wọ́n ṣe tú wọn sílẹ̀ lọ́wọ́ àwọn agbébọn ikọ̀ Boko Haram tó jí wọn gbé pamọ́ láti nǹkan bíi oṣù 6.
Ìròyìn.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.